Mo ń gbọ́ gìrìgìrì ẹsẹ̀. Níbo ní ti ń dùn? Àwọn wo lèrò tí ń kóra wọn lọ? Ibo náà ń lọ? Ibo náà ti ń bọ̀? Ó ń jọ pé Sokoto ni ò láàfin Sultan. Ó ń jọ bí ẹni pé wọ́n á tó gboyè lọ́wọ́ arákùnrin yìí o, ṣùgbọ́n sí ó rí bẹ́ẹ̀ àbí ò ní rí bẹ́ẹ̀, ó dìgbà tí a bá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n bá ṣe ń sọ̀rọ̀, wọ́n sọ pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní Sokoto, ìpínlẹ̀ Sokoto, wípé wọ́n ti gbé àbádòfin dìde o láti yẹ ọwọ́ Sultan wò. Wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní jíròrò lórí ẹ̀. Ó ti kọjá first reading, ó ti wà ní second reading. Tó bá fi lè kọjá third reading, tí wọ́n bá wọn nù. Kí nìdí? Wọ́n ní gàlégàlé Sultan ti ń pọ̀jù, pé ń kọjá àyè rẹ̀, pé ibi tán fi sí wọn bá ń bẹ̀ mọ́, wípé ń fọbàjẹ́ bó ṣe wù láì ní àtìlẹ́yìn òfin ìpínlẹ̀ lẹ́yìn, wípé bóun tiẹ̀ ṣe jẹ́ ọba lòun náà, bóun ni ó ṣe wá jóun lòun náà tó ń fọba jẹ, wípé rárá, àwọn ò ní gbà. Àti wípé a tún ń gbọ́ wìrìwìrì. Ẹ mọ̀ sọ pé mo sọ fún yín o, torí ẹ̀ mo ṣe ń sọ Yorùbá o. Àwọn pé èbó ni wọ́n mọ̀ ń sọ tẹ́lẹ̀, à ń ṣàbòsí ni. À ń gbọ́ wípé wọ́n fẹ́ yọwọ́ kílà ń kó ẹ̀ láwo, torí gómìnà tó wà ń bẹ̀ ní ìsìn, wọ́n ní wọ́n fẹ́ rí mí àwọn Fúlàní láàtàn mọ́, torí Haúsá lẹ́ni tó wà ń bẹ̀. Bá ṣe ń gbọ́, kò tiẹ̀ wá yé wa mọ́. Àtàwùsá àti Fúlàní, wọ́n ti dorí pọ̀, torí ó ti sú àwọn Haúsá báyìí ní North. Ó ti sú wọn, fẹ́ gba North padà. Ẹ̀ bẹ́ẹ̀ sì ni gbogbo awuyewuye tá à ń gbọ́. Ṣùgbọ́n èèyàn kan wà tí ń da ibẹ̀ ń rú tí ìsàrà wọn, ṣùgbọ́n ti lúpọ̀ mọ́ wọn. Arákùnrin kan tó ń pè ní Akíntọ́lá Ishaq, tó jẹ́ olórí àwọn MURIC, àṣẹ ara àwọn tí wọ́n ń gbé ẹ̀sìn òdì kiri rè. Kí ló kàn ọ́n bẹ́ẹ̀? Kí ló kàn ọ́ bí ìpínlẹ̀ Sokoto bá ṣe sí ọ̀rọ̀ lu wọn? Ṣùgbọ́n wọ́n ti ń kìlọ̀ fún un, ṣùgbọ́n kò fẹ́ gbọ́. Gàlégàlé rẹ̀ ń pọ̀ ju. Ọmọ kì í sọmọ Yorùbá, kì í sọmọ Yorùbá eléyìí, sọmọ Yorùbá, ṣùgbọ́n gàlégàlé rẹ̀ ń pọ̀. Bẹ́ẹ̀ ni dùndú rẹ̀ ń láta, bẹ́ẹ̀ sì ni bàtà rẹ̀ ń dún ládùn jù. Kí ni ó ṣe? Ẹ bá ń kọ sábẹ́ comment section, kí ni bàtà rẹ̀ ó ṣe? Yóò ya ni, yóò ya. Ó dà bí bill bá ti bọ́ọ̀dì sí third reading tán buwọ́lù, á jẹ́ kẹ́ ẹ gbọ́ bó ṣe ń lọ. Òpin gbọ́dọ̀ dé bá gbogbo àwọn ẹlẹ́sìn jàgídíjàgan. Ní báyìí, lórí tí ìròyìn ọ̀gá ológun tí ó ti fẹ̀yìntì tí wọ́n pa l'Àbújá, ọwọ́ ti ba àwọn ọ̀daràn tó ṣiṣẹ́ láabi yìí o. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀gá ọlọ́pàá Àbújá, wọ́n ń ròyìn bàbá yìí, wọ́n ròyìn ẹ̀ àṣebáyìí ló ṣe rí. Orí program Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family ni mo ti kọ́kọ́ gbọ́ ìròyìn CP Àbújá yìí. Yóò dáa fún yín, bàbá wa. Wọ́n ròyìn iṣẹ́ takuntakun tó ń ṣe tẹ̀gàn níyì láàrin gbogbo ọlọ́pàá. Wọ́n ròyìn ẹ̀. Wọ́n ní ọwọ́ ti ba àwọn ará bí o á gbọ́rọ̀ lẹ́nu wọn ní ìsìn. Ó ti ń yí àwọn ọlọ́pàá náà ní ìsìn, ó ti ń yí àwọn iléeṣẹ́ ológun wípé aláwọn Fúlàní yìí, àwọn náà wà ń di iṣẹ́ bí wọ́n ti gbalẹ̀, wọ́n ti gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀, wọ́n sì ti bà nǹkan jẹ́. Iṣẹ́ pọ̀ fún àwọn iléeṣẹ́ ológun àti iṣẹ́ ọlọ́pàá láti ṣe o. Gbogbo báyìí ń sọ̀rọ̀ látijọ́ yìí, ojú wọn ti ń ka báyìí.
The killers of retired Brigadier General Uwem Udokwere Harold. Ibrahim Rabiu. Ibrahim, get up. Nafiu Jamil. Aliu Abdullahi. And Mohammed Nuhu. Four of them, plus two others that we are declaring wanted now, immediately. We are the people who raided, four of them plus the two we are declaring wanted are the people that raided the house and general. We have recovered the knife and we have recovered the phone of the general from them. Two of them that have been declared wanted, we are getting them. They have just left with the gun of the pistol of the general, which I promise you we are going to recover. And they are here. You can talk to them. They have confessed to how they did it one by one and whatever action they did.
Orílẹ̀-èdè Nàìjíríà ò ní lè wọlé sí orílẹ̀-èdè Ethiopia, UAE àti Turkey mọ́ láì gba visa. Hey, ó tún ti ṣẹlẹ̀ o, nítorí pé àwọn orílẹ̀-èdè bíi mẹ́ta kan tí Nàìjíríà lè wọlé sí tẹ́lẹ̀ láì ṣe wàhálà visa, tí wọ́n ń gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láì wọ́n bá ti rí páálí green lọ́wọ́ wọn, wípé ó dáa, a lè lu visa fún yín on arrival, àbí kẹ́ ẹ lọ sórí ẹ̀rọ ayélujára, kẹ́ ẹ lọ ṣe e-visa tó fẹ́ jọmọ́ àbí tó fẹ́ fara pẹ́ nǹkan olóyìnbó ń pè ní visa free. Ní wọ́n ti sọ pé àwọn ò ní gbà mọ́ orílẹ̀-èdè Ethiopia, orílẹ̀-èdè UAE. Ẹ sì mọ̀ wípé àwọn yẹn, wọ́n ti gbé ban lé wa lórí tẹ́lẹ̀, bó ti jẹ́ wípé láìpẹ́ yìí ni Minister of Aviation, ìyẹn Keyamo, jáde wípé tó wá máa fi di inú oṣù kẹwàá, wọ́n máa gbé kúrò. Bóòtọ́ wá ní bírọ́ ni o, ẹ̀já dúró di inú oṣù kẹwàá.
Ó dáa, ní báyìí, ẹ já wọnú ìròyìn míì tó ní í ṣe pẹ̀lú Minister of Aviation, níbi tí a ti gbọ́ wípé wọ́n ti dá ẹgbẹ́ kan sílẹ̀ yàtọ̀ sí àwọn ọlọ́pàá àti air force àti immigration tó máa ń wà ní airport, pé wọ́n ti dá agbófinró tí wọ́n lẹ̀ báyìí o. Kí ni iṣẹ́ agbófinró wọn? Iṣẹ́ wọn náà ni wípé gbogbo tout, gbogbo ìwọ tó bá ń ṣe bíi tọ́ọ̀gì, tó ń ṣe bíi agbèrò nínú international airport, tí òun tọrọ owó kiri, àbí tó ń gbàbẹ̀ tẹ́lẹ̀, tàbí tó ń gbowó ẹ̀yìn, tó ń gba rìbá, wípé iṣẹ́ táwọn eléyìí wà fún rèé. Mo lérò pé wọ́n gbébọn lé wọn lọ́wọ́, torí àwọn tó ń gbowó ẹ̀yìn tó ń sọ yìí náà, àwọn wọn níbọn lọ́wọ́, torí kì í ṣe àwọn ọmọ èèyàn tí ń wá ń wọkọ̀ ojú òfurufú náà fẹ́ mú o. Àwọn agbófinró tán fẹ̀sùn kàn náà fẹ́ mú o. Ẹ gbébọn fún wọn o, ọ̀rọ̀ yìí ó lẹ́yìn o. Orí ẹjẹ́ kó lórí ibẹ̀ wọn àìmọ́ bínú ẹ̀yìn mi ò rántí ṣe introduction lẹ́ni. Orí ìròyìn lérèfé náà láwa ẹ ti mọ̀ wá bí ẹni mowó. Orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà láti wà, torí n ó tó wọ́ yín lọ́nú ilé agbára ní ìsìn, níbi tí Ọ̀gbẹ́ni Bobby ó ti fún wa ní ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ń sáré fún yín ní àwọn ìròyìn lérèfé. Nǹkan kan mọ̀ tó ń já rìnrìn lórí ẹ̀rọ ayélujára ló wá ń rán mi létí ọ̀rọ̀ Yorùbá tó sọ wípé ìyẹn 20 ọdún àmọ́ jóni lọ́wọ́ fẹ́lifẹ́li. Ọ̀rọ̀ tó ti lọ táwọn èèyàn ti gbàgbé, ẹni tó lọ́rọ̀ gan-an òun gan jáde ńgbà náà tó ní bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ lórí gómìnà Dàpọ̀ Abíọ́dún náà ni o. Ọ̀rọ̀ ìtànlẹ̀ Nàìjíríà ó ní tó ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára báyìí o, wípé ó fìgbà kan wà ní Florida, nílùú èbó l'Amẹ́ríkà, pé ó wọ́ọ̀kì, ó ṣe kíní kan. Ẹ sì mọ̀ pé ilé ìwé ìròyìn kan náà gbé ńgbà kan, ìyẹn Sahara Reporters àtàwọn kọ̀ọ̀kan, wípé lóòótọ́ ni pé bàbá yìí náà jáde fúnra rẹ̀ tó sì sọ wípé àwọn APC ò lè dá ń dúró, wọn ní agbára láti sọ pé kò mọ́ gbé igbá ààbò fún ètò ìdìbò ti gómìnà. Ó ti di gómìnà lóòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ ń jọ́sí àti tó ṣẹlẹ̀ ń jà rìnrìn lẹ́yìn rẹ̀ o. Ẹ ìgbàgbé nǹkan Nàìjíríà. Ṣùgbọ́n àwọn ọlọ́fàsí rẹ̀ àti àwọn wọ́kẹ́wọ́kẹ́ míì, ẹ wọ́n pé wọ́n l'association àwọn náà ti jáde pé kí wàá ní kí ni ojú òrìrí, kí ni Dàpọ̀ ṣe tí ò téèyàn kan ò ṣe rí, pé kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́, wípé ẹ gbójú jáde, ẹ mọ̀ wọ́n ní kẹ́ ẹ gbalẹ̀ ṣàgbójú ń tà ń ríre, ń tà ń faradà rí lọ́wọ́ àwọn tá a pèlò lórí ní Nàìjíríà, pàápàá jùlọ àwọn tó ń ti ìlú òkèèrè tí wọ́n wá so lórí kó sọmọrẹ́ nù bọ́n gbogbo wọn. Ẹ mọ̀ wulẹ̀ jẹ́ atanra wa. Ìdí ní ibẹ̀ bá mọ́ tẹ́ bá rí tẹ́ ń gbọ́ ìtàn ọba kan náà pé ọba kan ti ṣe kinní rí nílùú èbó, tí wọ́n mọ̀ wòra wọn ràn ní kò sí èèyàn kan tí ó mọ èèyàn kan. Irú kan ọbẹ̀ kan mọ̀ ní gbogbo wọn. Wo ẹjẹ́ àpòmí ọ̀njàre, wọ́n ti ní àgbàlẹ̀ ságbójú. Ní báyìí, ẹjẹ́ àjọ fojú wo fọ́nrán yìí, kájọ mójú wa débẹ̀ o. Àwọn nǹkan ìjà náà ń kó wọlé, nǹkan ogun ibo náà ti kó wọlé? Wọ́n ní port ní o, ní Port Harcourt. Wọ́n níbẹ̀ ni wọ́n gbà wọlé, orí omi tó wà ń bẹ̀ ni wọ́n gbà kó wọlé. Ta ní àwọn wo náà fẹ́ lò ó? Ta ibo náà ti fẹ́ lò ó? Orúkọ ta ń kọ náà kọ sí láàtì ìmọ̀ o. Àwọn Nàìjíríà ò fi ṣeré mọ́ o. Tó bá ń gbọ́ wípé kò ṣeré ní Moscow, ah, Niger Delta, bóyá lè ló tiẹ̀ wá fà á tí olórí ogun lẹ̀ ní Nàìjíríà yẹn Lágbájá, a lè pè wọ́n Mr Lágbájá, ọ̀gágun Lágbájá, tí wọ́n fi ń sọ fún àwọn ọmọ Nàìjíríà pátápátá wípé kò síjà, kò sógun, àwa gan àfẹ́ bá yín jà mọ́. Gbogbo ń tẹ́ ẹ bá ní nkàwọ́ tẹ́ ẹ fi ń gbógun ti orílẹ̀-èdè Nàìjíríà, pé ẹ kó bóde o, pé time negotiation la wà báyìí o, pé àwọn ò fẹ́ mọ́ kọjú ìbọn lòdì sí àwọn ọmọ Nàìjíríà, pé káwọn ọmọ Nàìjíríà náà kán kó ìbọn ọwọ́ wọn lẹ̀ o, pé kán jẹ́ kálàáfíà wà, wípé tálàáfíà bá wà níjọba ó ráyè rójú ráyè ṣe ẹ̀tọ́ fún àwọn ọmọ aráàlú, wípé káwọn yanjú ọ̀rọ̀ ní ìtùbínú bí ẹgbẹ́ wọn ní ẹ kó nǹkan ogun ọwọ́ yín wá o, ẹ kó lẹ̀ o. Wọ́n ní ẹ mọ́ fa wàhálà síjọba lọ́rùn o. Bàbá wa Lágbájá, wọn kó bọ̀, ẹ ní sùúrù, ẹ̀yẹn kan dúró dè hàn, wọ́n ń kó bọ̀ wá báyìí. Àwa náà ń fi àsìkò yìí pé gbogbo àwọn ọ̀daràn ní Nàìjíríà, ẹ̀rì kó mọ̀ ọwọ́ yín lẹ̀ wá jẹ́ pé bó ṣe dùn gbọ́ náà nù. Ó dá ní báyìí o, ẹ jẹ́ àbọ̀dí sọ́dọ̀ bàbá wa Ọ̀gbẹ́ni Bobby kan fún wa ní ìròyìn àkójọpọ̀ fún tàṣálẹ̀ yìí. Ẹ mọ̀ bá a kà lọ. Wọ́n ní ẹkú lẹ́là ń kára lé o, ẹkú ọ̀nà làákérò ọ̀nà. Gbogbo ibi tí kíkì mi bá ti bá yín, gbogbo bẹ̀ náà ni mo ti kí yín. Ẹni tó wá wà lẹ́nu sẹ́ńkọ́ bò láṣẹ kí ẹkú iṣẹ́ náà ní. Mo tún kí yín káàbọ̀ sórí ìròyìn ti àṣálẹ̀ yìí, ẹni ọjọ́ 27 nínú oṣù kẹfà ọdún 2024. Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín? Bó ní iṣẹ́ ṣẹṣẹ ń lọ? Gbogbo ẹ̀yin tí ilẹ̀ sì ti sú lọ́dọ̀ yín náà, ẹ ti múra àti bọ́ sórí bẹ́ẹ̀dì láti rè sùn. Ẹ tẹ́tí gbọ́ ìròyìn Kẹ́ ẹ tó rè sùn ò, torí mọ̀ pé ẹ ti mọ̀ dúró de ìròyìn tòní. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ àṣe pẹ̀kínpẹ̀kí lónìí o, tó tún jẹ́ àfojú ríra wa, tó tún mẹ́mìí rẹ̀mí. Ibà fọlọ́run Elédùmarè. Bẹ́ẹ̀ náà ni mo tún dúpẹ́ lọ́wọ́ èyí tẹ̀ ń wò mí náà. Mo ṣe bá àfọ́nílé lálejò, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà o, fún gbogbo ẹ̀yin ọ̀gá wa pátápátá káàkiri àgbáyé, gbogbo yín náà la ṣèbà fún o. Àdúpẹ́, àdúpẹ́pẹ́ òkun. Ìròyìn míì la tún ti kó wá báyìí o, àti rè pákéèjì rẹ̀ ẹ̀ àníkàwá mọ̀ fún yín ní kọ̀ọ̀kan èjèèjì, kẹ́ ẹ̀ mọ̀ bó ṣe ń lọ nígboro ayé, kẹ́ ẹ̀ mọ̀ bó ṣe ń lọ ní Nàìjíríà, àti wípé gbogbo àwọn ìròyìn míì tẹ́ ti gbọ́ tó kàn fẹ́ gba etí yín kọjá, ibi ilẹ̀ ti gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Ní àwọn ìròyìn tẹ́ ti gbọ́ tán tú iṣu désàlẹ̀ kòkò, ibi ilẹ̀ ti mọ bó ṣe ń lọ gangan, nítorí wípé àwa máa ń farabalẹ̀ ṣiṣẹ́ ìwádìí wa ní. Bẹ́ẹ̀ náà ní orí òtítọ́ àtòrí òdodo la gbélé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá bí ẹni mowó tànà òjò tòní ló dífá fún babaláwo tó ń dífá ọ̀rọ̀ ọ̀run. Àtúntìdé lónìí náà nu, àwa la mú gbòòrò dùn. Àtúndé yẹ̀yẹ́ díẹ̀díẹ̀ ọmọ wà nù ìròyìn wa, ẹ mọ́ bínú, kì í ṣàwàdà asíríọ̀sì, ṣùgbọ́n a mọ̀ fi àwàdà díẹ̀díẹ̀ kún ká lè gbé yín débẹ̀. Àfẹ́ oṣù yín, àfẹ́ rẹ̀yìn, àfẹ́ kó wà bọ̀rìn. Ẹ ti ń rẹ́rìn, mo jẹ́rìí yín. Ó dáa, láìfàsìkò ṣòfò, ẹja wọnú agbami ìròyìn lọ. Ṣùgbọ́n ká tó tó mọ̀ lọ, ẹ mọ́ gbàgbé, ẹ bá ń pín kínní ìlú. Ẹ mọ̀ pé mo mọ́ dúpẹ́ rẹ̀ lọ́wọ́ yín. Mo ti dúpẹ́ tèmi lẹ̀ lánàá, mo ti ń dúpẹ́ tọ̀lá lẹ̀ báyìí lónìí o. Tọ̀lá tẹ́ bá ń pín ni mò ń dúpẹ́ rẹ̀ lẹ́ báyìí o. Ní bàbá dúpẹ́ orí àná, á rí mi gbà á. Ẹbí òwe Yorùbá náà ni ẹjọ́ ṣiṣẹ́ lé lórí o. Òwe Yorùbá tó ní bá a bá more, mo ti more báyìí. Ẹ bá ń pín, ẹ bá ń tẹ ṣíà, ẹ stop ṣe bẹ́ẹ̀. Ó dá o, àwọn àkórí ìròyìn ni wọ́n kọ́kọ́ wọn mú wá fún yín ní kọ̀ọ̀kan èjèèjì, àwọn tó kọ́kọ́ ṣe kókó ń bẹ̀, kẹ́ ẹ lè mọ bí ṣe ń lọ. Àyà tún ti jáde o, ó ti bẹ́ séré, ó ti bẹ́ ṣiṣẹ́, ó ti bọ́ sí gbòòrò ayé. Bí ṣe ń lọ ní ń bọ̀ bí ilẹ̀kẹ̀ jísà ń sa ìròyìn jọ náà ní nẹ́tíwọ̀kì àyà ní agbára. Èyí tó kọ́ wá láàárọ̀ yìí, òun la fẹ́ nà fẹ́lẹ́fẹ́lẹ́ ká fi yéra wa, ká tún ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ẹ̀. Àpòpọ̀ tí àyà kó wa, ṣùgbọ́n ìwọ̀nba láàrin ìṣẹ́jú péréte tá a jọ lò, òun la mẹ́nubà lásàlẹ̀ yìí. Alákọ̀ọ́kọ́ nu àkórí ìròyìn ló sọ wípé bọ́jẹ́ẹ̀tì tí ààrẹ Tinubu jogún bá lọ́wọ́ Buhari máa sọ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ di àkọ́tì tá ò bá sún ọjọ́ òpin rẹ̀ síwájú. Ilé ìgbìmọ̀ asòfin kékeré ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí lẹ́yìn ìgbà tí wọ́n pe ìpàdé pàjáwìrì sí gbogbo asòfin pé kí wọ́n dákun dábọ̀ padà sẹ́nu iṣẹ́ làbújá láti bẹ̀rẹ̀ ètò, pé kí wọ́n tètè sún ọjọ́ tí òpin máa dé bá ètò ìṣúná 2023 budget, pé kí wọ́n sún síwájú kán lè dènà gbogbo project àkọ́tì. Gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ẹ gbọ́, torí awuyewuye díẹ̀ wà lórí kínní, ẹ gbọ́ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni ìkan nínú àwọn olówó ayé tó ti Nàìjíríà jáde, ìyẹn ọ̀gbẹ́ni Dangote, ó pariwo síta, ó ní, ṣé ẹ tún fẹ́ saboteur ilé ìfọpo tèmi náà? Ẹ fẹ́ sọ mí di dà bí mo ṣe dà, ẹ̀yin arúgbó ọmọ. Ẹni tí ò nírú ẹni kò lè mọyì ẹni o. Báwo lẹ ṣe fẹ́ mọyì refinery mi nígbà tó jẹ́ wípé ẹ̀yin náà lálọ́kọ́ ló ń kígbe, ẹ̀yin lẹ wà nídìí bí àwọn refinery Nàìjíríà ò ṣe ṣiṣẹ́ dòní? Èyí láriwo tí Dangote pa síta lẹ́yìn tí apá kan ilé ìfọpo rẹ̀ jóná. Ó dà, ẹgbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn lónìí. Ní kí ìmúdi àfò jábọ́ látòrí bá kónì. Ẹ wá wo olówó ọlọ́lá ọmọ Nàìjíríà tó gbẹ̀mí ara rẹ̀. Ṣùgbọ́n sáwọn olówó náà máa ń ní ìbànújẹ́ ọkàn ni? Ṣé bí wọ́n ní ta ń fẹ́ kú ló pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ló ṣokùnfà ikú Nick Imudia? Ta ni? Bó ló ṣe jẹ́? Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn lónìí. Àkórí ìròyìn míì tá a ti mọ̀ mẹ́nubà ní ó ń ti ìpínlẹ̀ Rivers wá nípa àdó olóró kan tó bú gbàmù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kí ló ṣẹlẹ̀ gangan? Níbo ló ti dún? Kí ló fa ìbẹ̀rùbojo ní ìpínlẹ̀ Rivers? Ẹ sì rántí pé wàhálà tó wà láàrin Fubara àti Wike ó sì ń pọ̀ sí ni o. Àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni nípa ti Chioma àti Davido, ìgbéyàwó tán ṣe lánàá. Àwọn ẹbí Chioma ti kégbe síta, wọn ní inú wa ò dùn bí Chioma àti Davido ṣe ṣègbéyàwó wọn lẹ́kọ̀ọ́. Ọ̀dà àbálọ àbábọ̀ rẹ̀ ẹ gbọ́ nínú ìròyìn lónìí, torí ẹbí Chioma nìkan kọ́ ló sọ̀rọ̀ o. Àwọn alẹ́nulọ́rọ̀ ní ìlú Imo, àwọn náà ti sọ̀rọ̀ síta wípé inú àwọn ò dùn sí, àwọn ò fọwọ́ sí bí wọ́n ṣe ṣe ìgbéyàwó yẹn ní Èkó. Ẹ̀bí tá a wá ní gbogbo ẹ̀ náà lẹ́gbọ́. Nínú ìròyìn lónìí, ọdún 14 ni o, kì í sọdún 10 o. Ọdún 14 rèé tá a ti wà nínú òkùnkùn. Ó pé ọdún 14 lónìí tá a ti rí ìmọ́lẹ̀ gbẹ̀yìn ní Lálùpọ̀n Ìwó.
Àwọn ará agbègbè yìí ṣe ìwọ́de àpàpàǹdodo láti fẹ̀hónú hàn. Kí ló ṣẹlẹ̀? Odidi ọdún 14, àtùpàlẹ̀ ń tàn ní àbí kándù? Gbogbo ẹ̀ náà lágbọ́ nínú ìròyìn lónìí. Ẹgbẹ́ National Film and Video Censor Board ní àwọn tó ń ṣe àmójútó irú fídíò tí ń jáde síta ní Nàìjíríà ni wọ́n ti fi léde báyìí ó wípé àwọn fẹ́ sátáláìtì àwọn lójú dé ọ̀dọ̀ àwọn skit maker, àwọn comedy skit maker lórí ẹ̀rọ ayélujára, pé gbogbo iṣẹ́ tó bá ń jáde ní ìsìn sórí ẹ̀rọ ayélujára tí ò bá ti wà ní ìbámu pẹ̀lú ìlànà àwọn, pé àwọn ò fìrú ẹni bẹ́ẹ̀ jófin. Ó sì pọ̀ Nàìjíríà lóòótọ́, oríṣiríṣi comedy skit là mọ́ rí. Ó dáa. Ní báyìí, ẹjẹ́ bọ̀dì sí ilẹ̀ òkèèrè. Àkórí ìròyìn àkọ́kọ́ tó ń ti ilẹ̀ òkèèrè wá láti gbọ́ wípé ológun fẹ́ gbàjọba lórílẹ̀‐èdè Bolivia. Níbo ni Bolivia wà? Kí ló ṣẹlẹ̀ tí wọ́n ṣe fẹ́ gba ìjọba? Gbogbo ẹ̀ náà lágbọ́ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà láti gbọ́ pé ààrẹ orílẹ̀-èdè Kenya, ìyẹn Rufuto, àbí kí lórúkọ rẹ̀ jẹ́, wọ́n ló ti mú reverse o lórí ohun tó dá wàhálà lẹ̀ sílẹ̀ Kenya. Ó lóun yọ apá òun, yọ ẹsẹ̀ òun, ó lóun ti gbọ́ ohùn àwọn ará ìlú lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kú. Voice of the people indeed. Àbílẹ̀yìn rẹ̀ torí pé àwọn ọmọ Kenya mú gbẹ́lẹ̀ fún wọn, ròyìn wọn, wọ́n ní wọ́n lágídí bíi sànpọ̀nà. Wọ́n ní tán bá ti bẹ̀rẹ̀ wọ́de báyìí, wọ́n ní àfàìmọ̀kọ́gbẹ́ ní gan mọ́kò lórí òye níbi tán bá lọ yìí. Ó dáa, á fún yín ní kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ilé agbára àgbáyé lórílẹ̀‐èdè Amẹ́ríkà, orílẹ̀‐èdè Amẹ́ríkà náà ló wà, bá ti ní ilé agbára àgbáyé tí gbogbo ayé mọ̀ bí ẹni mowó sí Pentagon, ni wọ́n ti dá orílẹ̀‐èdè Russia lóhùn lẹ́yìn tí wọ́n fọ́nmú pé àdó olóró tí wọ́n fún orílẹ̀-èdè Ukraine ní Ukraine lò láti fi pa àwọn ọmọ ìlú àwọn. Kí wá ní Amẹ́ríkà fi dá wọn lóhùn? Ẹ̀ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn lónìí. Kò ní jù bá ń lọ lórí ti àwọn kókó ìròyìn nínú ìròyìn ti àṣálẹ́ yìí. Ní báyìí, yá wọnú agbami ìròyìn lọ, kárẹ̀ mọ́ lúwẹ̀ẹ́, ká ju àwọn sódò, ká kó ẹja lọ́pọ̀lọpọ̀. Ẹ ti mọ̀ wá bí ẹni mowó lórí ìkànnì yìí wípé àwọn ò ní fún yín lófo, àwọn ò sì ní èrà tí ò lọ́mọ nú. Ẹ ní báyìí, ẹ wá nǹkan fìdílé. Ẹ ti mọ̀ bí tí mò ń lọ. Gbogbo yín lẹ ti mọ àwọn ọ̀rọ̀ mi, mo ṣe máa ń sọ, mo ṣe máa ń tò tẹ̀lé ara wọn. Ẹ wá nǹkan fìdílé, àbí nígbà tẹ́mi tí mò ń kàròyìn kan jókòó nú ọlá ńlá mi, bó lẹ́yìn yóò ṣe wá máa nàró gbọ́ròyìn mi? Ọ̀pọ̀lọpọ̀ ní máa ń wò ń bi iṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ní òráàyè wò tó yẹ pé wọ́n fi earpiece sétí ni táwọn máa gbọ́ ohùn wa. Ọ̀pọ̀lọpọ̀ ní sì máa ń jókòó ní ọlá ńlá wọn. Ẹlòmíì gan ó ní àti máa wò lórí fóònù ti sú òun ní ọ̀bà tún switch ẹ̀ sórí tẹlifíṣàn. Bá a ṣe wọ́n ṣe ń lo ìbònú YouTube ni àwa máa ń wò gẹ́gẹ́ bí tẹlifíṣàn. Bí ẹ ṣe o, gbogbo ìgbà mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ni ẹ̀ ń bá mi fẹ́ ìròyìn lójú bí adìyẹ ṣe máa tan àgbàdo káàkiri. Yóò sì dáa fún yín torí ẹ̀yin lọ́lọ́run fi tì mí, n ò ní wá yín tì láti Ọlọ́run Èdùmàrè. Ìròyìn tá a kọ́ mẹ́nu lé, ṣé àkọ́kọ́ mẹ́nu lé ti ààrẹ Tinubu, àbí ká mẹ́nu lé ti Davido, àbí ká kọ́kọ́ sọ ti ọ̀gbẹ́ni Nicky Mudia tó kú yìí? Ó ṣe ní láàánú. Ẹ jẹ́ àkọ́kọ́ sọ ti ọ̀gbẹ́ni Nicky Mudia tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, ṣùgbọ́n àjẹkẹ́ mọ̀ ìkan náà àwọn olówó ọlọ́rọ̀ Nàìjíríà ni ó sì ṣe dáadáa. Ọlọ́run gbàdúrà rẹ̀. Ẹni tí ò bá tiẹ̀ mọ̀ Kóńgà, ẹ mọ̀ Jumia. Jumia àti Kóńgà, ó ti fìgbà kan jẹ́ olórí Kóńgà rí. Kẹ́ ẹ bá mọ̀ wípé ó ṣe déédéé, ó sì nílé ńlẹ́kí. Àfi bá a ṣe gbọ́ wípé ó dúra rẹ̀ lẹ̀ látòrí bákóní. Nicky Mudia tó ti fìgbà kan jẹ́ ọ̀gá àgbà níléeṣẹ́ Kóńgà, gbogbo wa la mọ̀ iléeṣẹ́ yìí pé wọ́n lọ́ọ̀rìn ní Nàìjíríà, wọ́n gbilẹ̀ níjẹ́bẹ̀. Lẹ́yìn Jumia, Kóńgà ló kù. Ìròyìn tá à ń gbọ́ ni wípé ṣàìdédé ni ọ̀gá ìkí fóònù mọ́lẹ̀ ń gbà ayé rẹ̀ ni o, torí kò lè lo fóònù mọ́. Ẹ̀ ń bá dọ́rùn lélẹ̀ ròyìn, fóònù rẹ̀ báyìí kò bá lọ́nù sáré. Wọ́n ló kí fóònù mọ́lẹ̀ tó pe ẹ̀gbọ́n rẹ̀ tó fi Amẹ́ríkà ṣebùgbé, tó sì bẹ̀rẹ̀ sí ní fún ní ìlànà bó ṣe máa bá òun mójútó ogún òun tó fi sílẹ̀, pé tóun ó fi ilẹ̀, torí kò tí ì kú ńgbà náà, ó sì fi ilẹ̀ ní ìsìn ní, ṣùgbọ́n tóun ó fi ilẹ̀ ńgbà náà wípé báyìí ni ó ṣe pín o, ẹni báyìí ni kó mú ilé Lẹ́kì o, ẹni báyìí ni kó mú ilé di Delta o. Ó sì bímọ kò kúkú àkùrùn. Wọn ní bẹ́ẹ̀ náà ni ó tún pe ọmọ rẹ̀ kan tó sọ pé tó bá wá daddy tí ò rí daddy, pé kó gbójú sókè wojú ọ̀run, pé ó máa rí òun níbẹ̀ o, àti wípé òun ò ní fìgbà kankan jìnnà sí nínú ẹ̀mí. Abájọ tí Yorùbá ṣe máa ń sọ fẹ́ẹ̀yàn tó bá ti kú wípé ó dárìnà kò, ó dojú àlá. Wọn wá nípa òwe ìfẹ́ mi àtẹ̀yìn olólùfẹ́ mi tẹ́ ń wò mí o, á pẹ́ láyé bí pẹpẹ tí pẹ́ bí igi ọ̀pẹ. Ẹ̀rí ìṣèwádìí igi ọ̀pẹ. Wọ́n sọ wípé bó ṣe pé ọmọ rẹ̀ nù wípé tó bá wà tí ò róhun, pé kó gbójú sókè, yóò rí daddy o. Wọ́n ní Imudia tó jẹ́ ọmọ agbègbè Delta ní àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní béèrè oríṣiríṣi ìbéèrè pé kí ló lè mú kí olówó gbẹ̀mí ara rẹ̀, àti wípé kí làwọn ẹbí rẹ̀ ń wò lẹ́yìn tí wọ́n gbọ́ ìpè ìpayà láti ọ̀dọ̀ rẹ̀. Wàhálà olówó pọ̀. Tí n bá sọ fún yín pé Dangote tẹ̀ ń wo òun, iye gbèsè tó wà lọ́rùn rẹ̀, bẹ́ẹ̀mi rẹ̀ ò bá dúró déédéé, bẹ́ẹ̀mi rẹ̀ ò bá kí tí ò bá lákìkanjú wo, ẹ kàn máa gbọ́ pàwọn olówó tó ń para wọn Nàìjíríà ni, torí n tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ o. Wọ́n ní gbogbo ẹni tó nílé ńlẹ́ kíkọ́ lọ́kàn wọn balẹ̀ o, pé adìyẹ wọn làágùn, ìyẹn ni òjì àmọ́. Ọlọ́run nìkan ló mọ ohun tó lè mú kí olówó bọ́ sí bá kóní kó sì fò sísàlẹ̀ láti gbẹ̀mí ara rẹ̀. Àwọn kan ní ó wà depressed ni. Mo wá ń béèrè pé sólówó máa ń ní depression ni? Ìbéèrè ò fàjà o. Ẹ bá ń kọ ìdáhùn yín sábẹ́ comment section. Ẹ já kúrò lórí yẹn. Kọ́lọ́mbà àfọ̀rúnkẹ́ kó tẹ olóògbé Nick Imudia, kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. Ìwọ tó sì ń ṣe gíragíra, tó ń lé owó kiri, tó ń lọ ọwọ́ agbára sórí ọmọlàkejì, mọ fikú ṣe ìdánilẹ́kọ̀ọ́ o, nítorí wípé Ọlọ́run fikú ṣàgbà gbogbo wa. Gbogbo gíragíra rẹ, gbogbo mo jùlọ, gbogbo mo lè pa, mo lè bú lẹ́sẹ̀ ẹ, nǹkan ó bù wọn náà lẹ́sẹ̀ lọ́jọ́ kan o. Ẹ yá mọ rántí ẹ, kò jù bá ń lọ lórí ìyún. Ó dá o, ẹjẹ́ bọ́ sórí ti àwọn ẹbí Chioma ní báyìí. Ẹjẹ́ bọ́ sórí ìròyìn ti Chioma àti Davido. Gbogbo ayé sì ń kí wọn kú oríire, àwa náà ń bá wọn yọ̀ o. Látànà báyìí, wọn jẹ́ kí network ó gbádùn lórí ẹ̀rọ ayélujára. Inú wa sì dùn, ayọ̀ wa kún o, àmọ́ ríire bára wa ṣe o. Ṣùgbọ́n ìwọ tó bá ti mọ̀ pé ó fẹ́ ṣe ìgbéyàwó tí ò sì sírú iye owó tí Davido ní lápò rẹ̀, mọ́kànjá ààyè rẹ̀ o. Ó dẹ̀ jẹ́ bá sínú ìròyìn àwọn ẹbí Chioma àti àwọn alẹ́nulọ́rọ̀ ní ìlú wọn. Ẹ mọ̀ pé ọmọ ilẹ̀ Imo ní Chioma. Wọ́n ní àwọn alẹ́nulọ́rọ̀, pàápàá jùlọ gbajúgbajà òǹkọ̀wé kan tó ti ilẹ̀ Imo wá tí gbogbo ayé mọ̀ sí Joe Igbokwe, wọ́n ti fi àtẹ̀jáde kan síta wípé inú àwọn ará àti ẹbí Chioma ò dùn o. Kí ló wáá fà mú mọ̀ pé yóò ṣe ń kàyéfì pé ọmọ yín fẹ́ olówó, fẹ́ Davido óbí o, inú yín ò wá dùn? Wọn ní kì í ṣe tìyẹn. Wọ́n ní tó fa ìbànújẹ́ ọkàn fáwọn tó ń gba omijé lójú àwọn ni wípé kì í ṣèkó ló yẹ kán ti ṣe ìgbéyàwó yìí. Wọ́n sì wá sọ wípé kì í ṣẹ̀bi Davido, kì í sì ṣe ẹ̀bi àwọn Yorùbá, wípé ẹ̀bi àwọn ni, àti wípé iṣu ẹni ló tọwọ́ ẹni bepo. Bẹ́ẹ̀ náà ń nàka àbùkù sí ẹgbẹ́ IPOB tí gbogbo ọmọ Nàìjíríà mọ̀ sí Indigenous People of Biafra àti ẹgbẹ́ ESN, ìyẹn Eastern Security Network, àti àwọn yòókù tí wọ́n ń dá ogun lẹ́ńlẹ̀ Ìgbò ló ti sọ wípé àwọn náà fà á, wípé n tí àṣà àti ṣe sọ ni wípé tán bá máa fi ọmọ àwọn ọ̀dọ̀ àwọn, orí ilẹ̀ àwọn, àwọn alálẹ̀ àwọn gbọ́dọ̀ wà ń bẹ̀, orí ilẹ̀ àwọn náà ti gbọ́dọ̀ wà tọrọ ọmọ, pé nígbà táwọn wá ṣe ìgbéyàwó lẹ́kọ̀ọ́ tó sì jẹ́ pé traditional marriage gangan tí àwọn mọ̀ gẹ́gẹ́ bí ìgbéyàwó, pé sáwọn wàá máa fi mọ́tò kún àwọn alálẹ̀ láti yí wọn sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n bọ́rọ̀ ń ṣe rí nu, sáwọn ọmọ fi mọ́tò kó àwọn alálẹ̀ lè kó ni táwọn fi lè gba right fáwọn alálẹ̀, wípé ó yẹ kí wọ́n wá sórí ilẹ̀ àwọn ni. Ṣùgbọ́n àwọn ò rí Davido bú bí kò ṣe wípé àwọn tí ń da ilẹ̀ láàmú ní ilẹ̀ Ìgbò tán láwọn ń wá òmìnira ilẹ̀ Ìgbò, tó sì jẹ́ wípé ara àwọn náà ni wọ́n ń pa, ara wọn náà ń pa. Tó bá ń wá òmìnira, pé kí ló dé tán Àbújá kan rè fèsì olórí oko, pé nínú ilẹ̀ Ìgbò náà lẹ ti dúró, ẹ gbọ́dọ̀ sú, ẹ gbọ́dọ̀ tọ̀, ẹ gbọ́dọ̀ jáde, ẹ gbọ́dọ̀ sí ṣọ́ọ̀bù, ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn, pé ká ní ilẹ̀ Ìgbò náà ti ṣe, wípé yóò tún mú ọrọ̀ ajé wá sílẹ̀ Ìgbò, nítorí pé gbogbo àwọn billionaire tẹ́rí owó Ìgbò fẹ́ràn owó, pé gbogbo àwọn billionaire tẹ́rí, àtolórin àtẹ̀yí tí ò kọrin àtẹlẹ́yìí tó wà ní gọ́ọ̀mẹ̀ntì, pé gbogbo wọn tí wọ́n kọ́sẹ̀ lẹ́sẹ̀ tí wọ́n kóríjọpọ̀ nínú ìgbéyàwó Chioma àti Davido, pé ilẹ̀ Ìgbò ló yẹ kán wá, pé ilẹ̀ Ìgbò ò bá gba àlejò, wípé yóò sì jẹ́ àmì rere fún ilẹ̀ Ìgbò, wípé ṣe ti wá rí báyìí pé gbogbo àwọn èèyàn ń sá fún yín, wọ́n tún fi ọmọ yín tó yẹ kán wá fẹ́ lé, pé ìtaná ti ṣẹ̀tọ́ fún pé inú àwọn ò dùn ó, pé inú àwọn ò dùn ó. Wọ́n ní inú àwọn ò dùn, ìbànújẹ́ ọkàn ló jẹ́ sáwọn, ṣùgbọ́n táwọn wá lẹ̀fọ́ rí nítorí Chioma ti wà ń lé Davido, kì í sì ṣe ìsìn ló ti wà ń bẹ̀. Wọ́n ti ń gbádùn ara wọn lọ, wọ́n ń jayé lọ, àwọn èèyàn sì ń lo àwòrán wọn, wọ́n ń lo fídíò wọn, wọ́n sì ń ròyìn bí ìgbéyàwó yìí bó ṣe kilẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kì í sì ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, wọ́n ní àìmọye àwọn ọ̀rẹ́ Davido ló wá láti òkèèrè. Asábà ń yọ̀ ṣé inú yín sádùn sí wípé ó fẹ́ Davido? Ẹ tí ẹ lọ sàn tẹ́ ẹ ti gbowó, ẹ mọye tẹ́ ẹ gbà ní, mo mọ̀ pé yóò sì lu jára Yóò sì lu sórí ẹ̀rọ ayélujára. Ńgbò bá yá, àmọ́ ètò ẹ̀gbà tó rà gbọ́pọ̀ ẹ̀ wọ́n gbowó gan lẹ̀ yíbò. Ṣùgbọ́n àtúbà Davido àti Chioma yọ ó, ìyàwó ní mẹ́ni. Ní báyìí, ẹjẹ́ kúrò lórí yẹn, ẹjẹ́ asáré dé Ìbàdàn. Eégún ńlá la fi kẹ́yìn ìgbàlẹ̀ lónìí tí bàbá wa Tinubu yẹn à ń bọ̀ lórí ẹ̀, lórí tọ̀rọ̀ bọ́jẹ̀tì. Ṣùgbọ́n ẹjẹ́ abọ́ sí ti Ìbàdàn, láwọn tí ò fi ojú kan ìmọ́lẹ̀ fún ọdún 14 nínú orílẹ̀-èdè yìí, ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ó ṣe ní láàánú, ìròyìn yìí ó gbomijé lójú mi o. Wọ́n ní ọdún 14 ní o, kì í sọdún 10. Bẹ́ẹ̀ làwọn oníwèé ìròyìn gbé wọn lọ́dún 10, ọdún 10. Àwọn tó kàn tí bàtà ń ta lẹ́sẹ̀ tán mọ́ bí bàtà ti ń ta wọn lẹ́sẹ̀ náà ní ọdún 14 ní, àtọdún 10 àtọdún 14. So ẹ̀ka ti ẹ̀rẹ́ èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, níbi tí ojúmọ́dé yìí, níbi tí ọ̀làjú dé yìí, tí ó jáde wípé òun ò ní ná fóṣù 6? Ẹ mọ̀ bínú, wọn náà pọ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Àtòṣù 6, ọlọ́dún kan wà, ọlọ́dún 6 wà. Ó dáa, ọdún 14 ni o, kì í ṣe ọdún 10 o. Wọ́n ní ọdún 14 rèé tá a ti wà nínú, táwọn ti wà nínú òkùnkùn, torí mi ò sí nínú òkùnkùn tèmi o. Ó pé ọdún 14 lónìí tí àwọn ti rí ìmọ́lẹ̀ gbẹ̀yìn ní Lálùpọ̀n Ìwó Road. Àwọn ará agbègbè yìí ṣe ìwọ́de àpàpàǹdodo láti fẹ̀hónú wọn sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n ẹ̀gbọ́n tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ, ṣùgbọ́n ó jẹ́ ohun ìyàlẹ́nu nígbà tí wọ́n dé iléeṣẹ́ IBEDC, àwọn tó ń fún wọn ná làwọn èèyàn ó jẹ́. Ìyẹn iléeṣẹ́ tó ń rí sí pínpín iná ìjọba lọ́yọ̀ọ́. Ibẹ̀ ni wọ́n ti sọ fún wọn wípé ó ṣeé ṣe kó jẹ́ kọngílátọ̀ tí wọ́n gbé iṣẹ́ ti Lálùpọ̀n fún ti sowó kúmọ̀kúmọ̀ o, nítorí pé kọngílátọ̀ méjì níṣẹ́ yìí já mọ́ lọ́wọ́ o. Wọ́n ní kọngílátọ̀ tó mójútó iṣẹ́ àgbègbè tọ̀yọ́, wọn ló ti deliver tiẹ̀ o. Wọ́n ní ṣùgbọ́n kọngílátọ̀ ti Lálùpọ̀n Ìwó ló ń dá iṣẹ́ dúró. Ǹjẹ́ kí wàá lórúkọ kọngílátọ̀ yìí? Iléeṣẹ́ IBEDC kọ̀ jálẹ̀, wọn ò sọ o. Wọ́n sá ń pè lálágbára, wọ́n ní alágbára ni o. Ṣé alágbára ò lórúkọ ni? Ó yẹ kí wọ́n sack gbogbo yín ni. Ah, èwo ni alágbára kan ní o? Ẹ mọ ẹni tó ṣe, ẹ mọ ẹni tó gbàṣẹ́ yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn ará agbègbè Lálùpọ̀n yìí tún kó sọ́kọ̀. Ó di agodi lọ́fíìsì gómìnà. Wọ́n ní wọ́n bá abánidáró gómìnà kan lẹ́nu ọ̀nà tó ti fìgbà kan jẹ́ ọ̀gá ọlọ́pàá rí. Ó dà, ẹ̀gbọ́n tán náà sọ. Wọ́n ní ó sọ pé kì í ṣe gómìnà ló máa fún wọn níná o, ṣùgbọ́n òun ó jíṣẹ́ wọn fún gómìnà Mákindé. Àfàìmọ̀ bóyá ọ̀rọ̀ wọn lè tètè lójútùú o, nítorí sign tán fún wọn lẹ́nu ọ̀nà òun kì í ṣe sign gidi, kì í ṣàpẹẹrẹ gidi rárá. Alágbára ti gbowó ìmọ́lẹ̀ ló bá dá àwọn ènìyàn sókùnkùn bírímù bírímù lódìdí ọdún 14. Alágbára ń ran alágbára lọ́wọ́ láti fìyà jẹ alágbára ní Nàìjíríà. Inú òkùnkùn lọ́rọ̀ ajé Nàìjíríà wà. Ọrọ̀ ajé tó bá sì ti wà ní òkùnkùn, bó o ní ó ṣe làlùyọ? À ń ké fún yín tó àwọn nǹkan tó yẹ kí ìjọba mójútó rè, kì í sì ṣèjọba federal nìkan tó rẹ́ ẹ̀ mọ̀jú Tinubu, Tinubu, Tinubu. Ṣé Tinubu náà ni ò fún wọn náà Lálùpọ̀n? Lálùpọ̀n ń bẹ̀ o, ojútáyé Lálùpọ̀n wà o, ká tó dé wò ó tá a bá ń lọ láti Ìbàdàn. Alágbára, àwọn oníṣẹ́ òkùnkùn, bàbá wa náà ti fi kọrin pé ẹ̀dá tó mọ̀ṣẹ́ òkùnkùn kó dákun máa dòṣùpá lóró. Ẹ lè dòṣùpá lóró. Ẹ̀yin ará Alálùpọ̀n, ẹ̀rẹ̀ mójúkò pé kọngílátọ̀ kan wà bá ń ṣiṣẹ́ o, ṣùgbọ́n ẹ wá ìdí orúkọ kọngílátọ̀ yẹn kẹ́ ẹ fi ránṣẹ́ sáwa. Á bá yín tú kẹ̀kẹ́ ọ̀rọ̀, á bá yín gbé sáfẹ́fẹ́, ká mojú ọ̀dàlẹ̀, ká mojú olè, ká mojú oníṣẹ́ òkùnkùn tó fi àwọn èèyàn agbègbè Lálùpọ̀n sí òkùnkùn bírímù bírímù. Làwọn ọmọ tán bá bí láti gbà yẹn gan yóò ti dàgbà, inú òkùnkùn náà ló dàgbà sí. Ó ga o, iná, iná. Ah. Nàìjíríà ni mo ti mọ̀ pé iná ní ìṣòro. Bẹ́ẹ̀ bá dé lu òyìnbó, ẹ mọ̀ pé gbogbo nǹkan tó fi ń dojú, ẹ mọ̀ pé gbogbo tí ń dojú kọ yín bí ìṣòro yẹn láàrin ìgbà kì í ní problem bí gbogbo tó ń sọ di bàbàrà tán láwọn fi ń ṣe ìjọba, tó fi ń kó bílíọ̀n, tírílíọ̀n, zillion ní ó kù tán mọ́ kó jẹ ní ìsìn Nàìjíríà. Ó ń bọ̀ lórí zillion. Wọ́n ti kó bílíọ̀n jẹ, ejò wà náà àwọn tó kó jẹ, ọ̀bọ wà nù wọn. Wọ́n gbé àwọn bílíọ̀n kan sí sínú ilẹ̀. Tírílíọ̀n ló wà, orí tírílíọ̀n náà wà ń sìn, wọ́n lórí zillion. Ẹ mọ́ sọ̀rọ̀ kẹ́ ẹ mọ́ wòran, ẹ mọ́ wòran. Ẹ̀wọ̀nú iná ní ìsìn, àwọn oníwèé ìròyìn kan ò gbé o. Àwọn oníwèé ìròyìn tó yẹ kó gbé, wọ́n gbé nǹkan míì. Ìbọn ṣe máa pawó ní station wọn náà ń bá kiri. Ṣé mo wá bú wọn ni? Tẹ́lòmíì gan ò ní ná station. Àwọn NEPA míì gan, wọ́n ní ọ́fíìsì wọn, wọn níná. Ó dá àwọn ẹja kó ń bẹ̀ wọn o. Àmọ́ gbàdúrà àbí kíláàsì àdúrà náà láàmọ́ fi rìn lọ́wọ́ ńlá lúpọ̀ o.
Bá a bá sì rà láàánú tí ó gbé ọ̀rọ̀ yín sórí, tí ó jẹ́ kẹ́ ẹ tètè rí ìmọ́lẹ̀ ẹ, Ọlọ́run wo ṣe é. Ó sì ṣeé ṣe kí gómìnà náà, ìyẹn gómìnà Ọ̀yọ́, kó tètè gbọ́ sọ̀rọ̀ yìí, nítorí àwa ti mẹ́nu lé báyìí, a ti ń fọn fèrè ẹ̀. Yóò sì ṣeé ṣe nítorí tá a bá ti mẹ́nu lé, àṣeyọrí ní mọ́ bá dé. Ó dẹ̀ jẹ́ kó bí ẹja mẹ́nu lé ìròyìn míì, ẹja lọ ní wàràwàrà ní pápápá sọ́dọ̀ Dangote. Dangote ti fi gbé bọnu o. Ó ní ẹ fẹ́ saboteur. Kí ni ń jẹ́ saboteur? Ó ní ẹ fẹ́ sabotage mi ní o. Ó ní ilé ìfọpo mi, ó ní ẹ fẹ́ dáwọ́ ẹ̀dẹ́lẹ̀, ẹ fẹ́ sọ mí dídà mo ṣe dà, ẹ̀yin arúgbó ọmọ. Ah, ó sọ̀rọ̀ sí ẹ o, ó fi ìbínú sọ̀rọ̀. Ó lẹ́ni tí ò nírú ẹni ò lè mọ yẹn ní o. Ó ní ẹ tún fẹ́ balẹ̀ iṣẹ́ òun jẹ́, gbìyànjú títí títí bẹ́ẹ̀ ṣe bà ti Nàìjíríà jẹ́ pẹ́ẹ́ lè kó bá òun. Ìròyìn jẹ́ kó di mímọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ àwọn saboteur, ìyẹn àwọn tí ò fẹ́ orílẹ̀-èdè Nàìjíríà fúnre, ló wà nídìí iná tó ṣẹ́yọ ní ilé ìfọpo Dangote tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ o. Bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn onímọ̀ ti bẹ̀rẹ̀ sí ní pa ọ̀kan pọ̀ mọ́ méjì pé ó ń jọ bí ẹni pé àwọn ọ̀tá Nàìjíríà tí wọn kò fẹ́ kí Nàìjíríà rógolo, pàápàá jùlọ nídìí iṣẹ́ epo fífọ̀, ó ń jọ bí ẹni pé ìdènà ńlá ló jẹ́ fún wọn o, látàrí bí wọ́n ṣe ń gba owó ńlá lọ́wọ́ ìjọba Nàìjíríà fún kíkó epo rọ̀bì lọ sílẹ̀ òkèèrè láti rèé fọ̀. Ẹ má gbàgbé pé Dangote yìí kan náà ló tẹnu àbùkù bá àwọn alágbára yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe láìpẹ́ yìí pé àwọn ọ̀bàyéjẹ́ ló wà nídìí bí orílẹ̀-èdè aláwọ̀ dúdú kankan ò ṣe lè fakọyọ nípa níní refinery. Ó tiẹ̀ jẹ́ wípé wọ́n ní epo bẹntiróòlù lákàtà wọn tó pọ̀ yẹ́yẹ́. Wọ́n ní ilẹ̀ òkèèrè ní gbogbo wọn ti ń rè fọ epo. Bẹ́ẹ̀ náà ni lọ́sẹ̀ tó kọjá yìí ni Dangote náà tú àṣírí kan fún àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n máa wo epo tí wọ́n ń rà sínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn, nítorí wípé àwọn ọ̀bàyéjẹ́ òbílẹ̀jẹ́ kan ti ń mix epo. Àmọ́ tó fi mix ẹ̀ o, wọ́n ní kó lè pọ̀ sí i. Ó ní epo ìdọ̀tí ni wọ́n ń kó wọlé láti ilẹ̀ òkèèrè. Ó ní kò sẹ̀yìn àwọn marketer tí ń kó epo wọlé o, ṣùgbọ́n ẹgbẹ́ kan tó ń ṣàmójútó kíkó epo wọlé, ìyẹn DAPPMA, ti ní kí àwọn ọmọ Nàìjíríà má dá Dangote lóhùn, wípé agbára ń gun Dangote ní o, àti wípé ẹ̀rù ló ń bà pé epo ń wọlé sí Nàìjíríà láì ṣe wípé wọ́n dúró de ilé ìfọpo rẹ̀. Wọ́n ní ó fẹ́ kí ìjọba Nàìjíríà dára dé òun nìkan láti máa pèsè epo bẹntiróòlù fún odidi orílẹ̀-èdè tó tóbi bíi ti Nàìjíríà, wípé orí àjànàkú ní Nàìjíríà o, kì í ṣẹrù ọmọdé Dangote. Tó bá tẹ́rí sí wọn lórí ẹ̀ máa parí igun ní o. Oríṣiríṣi. Ṣùgbọ́n wọ́n ló ń jọ bí ẹni pé ẹ̀yìn Dangote làwọn ọmọ Nàìjíríà wà o. Wọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ àti àwọn alẹ́nulọ́rọ̀ tó mọ yóò gbé nínú ìkarahun ẹ̀ ló ti bọ́ sórí ẹ̀rọ ayélujára pé kí wọ́n má saboteur iléeṣẹ́ Dangote o, wípé gbogbo àwọn ọmọ Nàìjíríà gbọ́dọ̀ rí iléeṣẹ́ yìí gẹ́gẹ́ bí ẹni wípé Nàìjíríà ló ní, pé àkúkú dákan orí ẹ̀ ní eléyìí tó tún ní tó sì wà nù Nàìjíríà tó jọmọ Nàìjíríà, wípé kí ló dé tá a tún fẹ́ fà sílẹ̀, wípé kí ló dé tá a tún wòran tá a lè sọ̀rọ̀ sókè níbi tí wọ́n ti fẹ́ dọwọ́ ẹ̀ délẹ̀, wípé ká máa bá a sọ business rẹ̀ bó tilẹ̀ jẹ́ pé kò sanwó security fún wa. Wọ́n ní ká gbárùkù ti Dangote o, ká má jẹ́ kí àwọn ọ̀tá tí ò jẹ́ ká rí refinery lò Nàìjíríà kí wọ́n tún ba refinery Dangote jẹ́ o. Wọ́n ní tí refinery Dangote bá tún dẹnu kọlẹ̀ mọ́ yín lọ́wọ́, pé kẹ́ ẹ yá gbàgbé bó ṣe ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ epo bẹntiró. Ṣùgbọ́n lọ́dọ̀ tí àti Dangote o, àti ò Dangote o, àti saboteur àtijọba, kí ni ìyàtọ̀ wọn? Látìgbà tí iléeṣẹ́ Dangote ti bẹ̀rẹ̀ ní ìsìn tó ti bẹ̀rẹ̀ sí ní fepo, ìrọ̀rùn wo ló bá dé fún mẹ̀kúnnù? Ó dáa o, ṣùgbọ́n ẹ mọ̀jẹ̀ ò bàjẹ́ o. Ẹgbẹ́ ẹ mọ̀jẹ̀ ò bàjẹ́ náà ń pariwo fún yín pé ẹ mọ̀ lajú yín lẹ̀kí tàlùbọ̀ kó wọ́, pé tán bá tún fi lè ba ilé ìjẹ́mọ̀ yín lọ́wọ́, owó tán rí kó nídìí pé wọ́n ń képo wọlé pòun ló ranjú mọ́ wọn o, tí wọ́n ṣe ń ranjú padà mọ́ Dangote. Wọ́n sàn ranjú mọ́ra wọn. Eléyìí tí wọ́n á ràn mọ́ mẹ̀kúnnù nǹkan, mẹ̀kúnnù gan-an ni ò ní olùgbèjà. Orí mẹ̀kúnnù náà fi ń fọ́ àgbọ̀n orí wọn ní ibi erin méjì bá ti ń jà, gbogbo tó bó ṣe ń lọ bó ṣe ń bọ̀ Nàìjíríà, wo ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀, mẹ̀kúnnù ní forí ko orí tòmáàtì àtàtàrodo ó wọ́n fọ́ bọ́n ṣe ròyìn rẹ̀. Aráàlú èbó tó bá tẹ́rì sí gan ní ìsìn gan, wọn ò pa aráàlú èbó tó bá lọ Nàìjíríà, wọ́n ń lò tọ́sẹ̀ 2 mọ́ tó fi ń sá padà. Ah, ó dáa, yóò tó yé yín lọ́la. Kò lè yé wọn, yóò yé wọn lọ́la. Ẹ mọ̀ wòran kẹ́yìn náà mọ̀ tù sí gbòòrò ayé. Àwọn ò ní sọ tẹ́ẹ̀sì fún yín. Ó dẹ̀ já kúrò lórí yẹn, jẹ́ bọ́ sórí ti ààrẹ Tinubu, torí wọ́n tún ti sọ àwọn gírámà Àwọn òyìnbó gbáǹkọ́gbì o lórí ọ̀rọ̀ bọ́jẹ́ẹ̀tì, ṣùgbọ́n àwọn òtúnṣu désàlẹ̀ kòkò tùkúlẹ̀kúlẹ̀ fún yín. Wọ́n ní bọ́jẹ́ẹ̀tì tí ààrẹ Tinubu jogún bá lọ́wọ́ Buhari máa sọ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ di àkọ́tì tá ò bá sún ọjọ́ òpin rẹ̀ tópin máa dé bá síwájú. Ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ti bẹ̀rẹ̀ iṣẹ́ pàjáwìrì lẹ́yìn tí wọ́n pe gbogbo aṣòfin pé kí wọ́n dákun dábọ̀ padà sẹ́nu iṣẹ́ làbújá o, nítorí wọ́n wà lọ́lídé. Ẹ mọ̀ pé wọ́n sì ń ṣe ti kò kárí ọdún iléyá lọ́wọ́, àwọn sì wà lọ́lídé ń tiyan. Bó ti ẹ̀jẹ̀ kó gbogbo ọmọ Nàìjíríà, gbogbo òṣìṣẹ́ ló ti padà sẹ́nu iṣẹ́ bọ́n ṣe mọ́ sínú. Àwọn sì gbádùn lọ, wọ́n sì tún máa gba allowance lórí holiday tán lọ. Ẹ tí mọ̀ gangan Nàìjíríà, ẹ jẹ́ ẹ lọ wo táwọn àwọn Kẹ́ńyà tán ṣe fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọn. Ẹ rèé wò, èmi ò ní ẹ rèé ṣé o, ẹ kàn rèé wò ni o, bóyá yóò jí ń dá yín. Ó dá o, ìgbín mẹ́nulégi ògùn o, àwa náà ògùn eléyìí, àgùnyè làásìgùn, àgùnyè làágùn. Wọ́n nítorí ẹ̀ ní àwọn aṣòfin ṣe tètè padà o, wípé táwọn ò bá tètè padà, wípé òfin yìí, bọ́jẹ́ẹ̀tì táwọn ti buwọ́lù lábẹ́ Buhari, ìyẹn tí ààrẹ Tinubu jogún ẹ̀, wọ́n ní yóò expire máwọn lọ́wọ́ o. Wọ́n sì sọ wípé àwọn iṣẹ́ táwọn ti gbé jáde fáwọn contractor, wípé yóò di abandon project máwọn lọ́wọ́ táwọn ò bá tètè ṣe, pé owó táwọn ó sì fi sanwó ẹ̀, inú bọ́jẹ́ẹ̀tì tó fẹ́ expire yìí ló wà. Ó ga o, èmi tiẹ̀ lérò pé oúnjẹ nìkan àti àwọn nǹkan míì tán rà lọ́jà ni wọ́n máa ń kọ expiry date sí lára, àti bọ́jẹ́ẹ̀tì náà máa expire. Tó dáa, àtúntì kẹ́kọ̀ọ́ kan nù. Wọ́n ní 21.8 trillion appropriation budget, ìkejì ní 819 billion supplementary budget látọwọ́ Buhari, tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìlú ló wà ń bẹ̀ àti iṣẹ́ ilé kíkọ́ ló pọ̀ jù nínú rẹ̀, tó sì jẹ́ pé wọn ò tí ì parí ọ̀pọ̀lọpọ̀ wọn. Wọ́n ní tí àwọn bá wò níran kí àsìkò bọ́jẹ̀tì yìí sọdá sẹ́yìn, ìyẹn kó expire. Wọ́n ní àwọn kọngílátọ̀ kan jẹ̀gbọ́n nìyẹn o, ibẹ̀ ni iṣẹ́ wọn máa parí sí, ló máa dúró sí. Wọ́n ní èyí tó ti gbóònú wọn ṣùgbọ́n tí ò tí ì báṣẹ́ débì kan ló máa jèrè àwọn owó yìí o. Wọ́n ní èyí tó sì ti jẹ́ wípé ó ti ṣiṣẹ́ kọjá iye owó tó gbà, wọ́n ní tiẹ̀ bá nu, ó jẹ gbèsè, àti pé iṣẹ́ ilé tí wọ́n bá ń ṣe é lọ tí ò tí ì parí tóṣù kẹfà fi lọ, wọ́n ní irú àwọn project bẹ́ẹ̀, ẹ̀ ti bá wọn nìyẹn. Bẹ́ẹ̀ ni ẹ mọ́ sì gbàgbé pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba Tinubu ti bẹ àwọn aṣòfin wípé kán sún ọjọ́ ìsíwájú lórí ètò ìsúná tí wọ́n jogún bá lọ́wọ́ Buhari. Ẹ mọ́ tún gbàgbé pé nínú bọ́jẹ̀tì yìí ni wọ́n ti ní wọ́n fẹ́ fún àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní 70 billion kan àti 500 billion míì láti fi ṣe owó ìlú lé lẹ́yìn tí ìjọba kéde yíyọ subsidy. Ẹ wá ní kí àwọn aṣòfin mọ̀ pé ìpàdé pàjáwìrì àbí wọ́n pè ní wọ́n ti mọ̀ pé interest àwọn wà ń bẹ̀. Nínú ẹ̀ náà ni wọ́n ní 28 billion owó tí wọ́n ní wọ́n fẹ́ fi ra àwọn ọkọ̀ bọ̀bìnì fún ààrẹ àti ìyàwó ààrẹ, First Lady, tí wọ́n sì tún lò láti tún ilé ààrẹ tó wà ní Dodan Barrack lẹ́kọ̀ọ́ ṣe. Bẹ́ẹ̀ náà ní 5 billion míì fún ọkọ̀ ojú omi fún ààrẹ tó lóyìnbó ń pè ní yacht. Ẹ rántí pé lè fa àríyànjiyàn láàrin ọmọ Nàìjíríà ń gbà yẹn pé ọkọ̀ ojú omi yacht wo lẹ tún fẹ́ lọ rà fún ààrẹ? Tèmi ni pé ṣe rí àwọn ará bíi wọ́n mọ bó ṣe ń ṣètò ara wọn. Ẹni tí yóò gbọ́n láwẹ̀ ń gbò, wọ́n á gbé síta fún yín, wọ́n á jẹ́ kó jà rìnrìn, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní lura yín lórí ẹ̀, kẹ́ ẹ mọ̀ ṣàríyànjiyàn. Ṣùgbọ́n lábẹ́lẹ̀, ìgbà tán bá máa kówó jáde, ẹ ní mọ̀ ó nu wo tán bá máa buwọ́lù tó máa fi ọjọ́ kún ọjọ́ bọ́jẹ́ẹ̀tì tí ààrẹ Tinubu jogún látọwọ́ Buhari. Ìtumọ̀ ẹ̀ ní wípé bàbá ń ṣe bọ́jẹ́ẹ̀tì tiwọn fún 2024, wọ́n tún ń ṣe ti Buhari 2023. Odidi bọ́jẹ́ẹ̀tì méjì ní bàbá fèsì báyìí, wọ́n ṣe ní yáwó. Ah, gbọ́dọ̀ jẹ́ pé gbogbo ti Buhari gan-an ó ti bá ti Buhari lọ, àìmọye owó náà kó jẹ ńbẹ̀, àìmọye owó náà kó jẹ. Tinubu ní oṣù san gbogbo bọ́jẹ̀tì gbèsè. Gbèsè ní bọ́jẹ̀tì eléyìí tán mẹ́nu báyìí, bàbá gbèsè Tinubu ni ó san. Tinubu, wọ́n ní who the cap fit, let him wear it ni o. So fit bàbá Tinubu, ṣé fìlà yóò wúwo jù lórí yín? Ẹ̀yin lẹ́lẹ́fẹ́ ṣe o, ẹ̀ mọ́ bá ṣe lọ, Ọlọ́run fún yín ṣe o. Ní báyìí, ẹjẹ́ sáré dé Rivers State, ní ìpínlẹ̀ Rivers, lọ́dọ̀ Fubara. Ah, ìjà yóò tí ì ṣẹ́tù o láàrin Fubara àti Wike, ṣùgbọ́n àwùbá tìjà wá, eré làwa ṣe, àwùbá tìjà wá o. Wọ́n lórí tí Fubara ń kọ́re o wípé òun ò béèyàn kankan ṣọ̀tá, pé omi lòun, òjò làwọn, àwọn ò béèyàn ṣọ̀tá, ẹni ejírí lè jí pa. Wípé ọ̀rọ̀ Wike kan ti sẹ́gbẹ́ kan, wípé ti bọ́ǹbù àdó olóró tó dún lásìkò yìí, wípé àwọn ò ní fojú tẹ́ńbẹ́lú ẹ̀, àwọn ò sì ní fọwọ́ gbẹ̀fẹ́ mú, wípé ó ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́, àti pé ṣé bá a bá ń jà bíi kákú ni, pé ọwọ́ ti ba ẹni tó rè dẹ àdó olóró yìí o, wípé wọ́n sì mọ̀ wípé àwọn senator ń bọ̀. Ó sì jẹ́ ìgbà táwọn senator fẹ́ wá kíhun sílé ni wọ́n wá fẹ́ ṣètò bí wọ́n ṣe máa ju àdó olóró.
Pé àwọn ò jẹ́ kán rí ju o, wípé àwọn agbófinró wọ́n ti ṣẹ̀tọ́ lórí ẹ̀, pé àwọn sì tún ṣe iṣẹ́ ìwádìí àwọn lọ, bóyá ó sì ṣẹ́kù sáwọn ibì kan, wípé òun ò ní gbà kéèyàn kan kó wá ba ìjọba jẹ́ mọ́ òun lórí, nítorí wípé lóòótọ́ Ọlọ́run lo Wike fóun, látọwọ́ rẹ̀ òun lọ́lọ́run lò tóun fi dórí oyè, ṣùgbọ́n kì í sóun ló vote. Òun ò wá lè débẹ̀ tán tó yẹ pé yóò wá mọ́ dáhùn ríboríbo. Òun ìsọmọ ọwọ́, òun ìsọmọ ọ̀dọ̀. Nígbà tó wá gbé òun síbẹ̀, ó mọ òun, ó mọ̀ pé òun lọ́gbọ́n lórí tóun lè fi ṣe, pé gbogbo ohun tó yẹ kó máa ṣe fóun ní ìsìn ni wípé kó máa back òun up, kó máa tì òun lẹ́yìn, kó máa ṣe iṣẹ́ ìrànwọ́ ọpọlọ fóun, kó máa fún òun ní àwọn ọ̀nà tóun ó gbégbà, pé Ọlọ́run náà ló sì yẹ òrí bẹ́ẹ̀, pé àṣírí rẹ̀ wá ń tú gbogbo iṣẹ́ tó lóun ṣe, pé àwọn rí gbogbo iṣẹ́ tó lóun ṣe, pàápàá jùlọ wọn láwọn ibìkan tó gbà lọ́wọ́ àwọn èèyàn, ó sọ property wọn di ti ìjọba ìpínlẹ̀. Wọn ní Fubara ti bẹ̀rẹ̀ sí ní sáà yẹn padà. Gbogbo àkọọ́lẹ̀ Wike, Fubara ti ń parẹ́. Àní tí ò jẹ́ kí ìṣèjọba gòkè àgbà Nàìjíríà rè, àti ní state level àti ní federal level, ní tó fà rè. Ẹ̀tanú ẹ̀rẹ́ Zamfara kẹrin ohun tí ń ṣẹlẹ̀. Gómìnà àná ń bẹ̀, òun defence minister ń sìn, ó kọ̀ kò bá gómìnà tí ì sìn ṣe torí pé ń jà. Wọ́n wá dá àwọn èèyàn bẹ̀ sí. Oh God, ẹ mọ̀ wo iṣẹ́ ẹ wá lẹ̀ ń fẹ́ development. Àwọn ò ní ṣe báwọn ní Yorùbá ní, àwọn ò ní ṣe báwọn tá a bá gbòmìnira Yorùbá nìsan, a ní ṣèjọba tí a bá wọn. Ẹjá pọ̀ lórí tí wọ́n ń jàre ẹ̀ bọ́rọ̀ wọn bá ṣẹ́tù àmọ̀ bùn gbọ́. Ní báyìí, ẹjá bọ̀dì sílẹ̀ òkèèrè, àní pẹ́ńbẹ̀ rárá. Ẹjá dé orílẹ̀-èdè Bolivia ní àárín gbùngbùn South America. Ibẹ̀ láti jọ wípé àwọn ológun kan dìtẹ̀, wọ́n fẹ́ gba ìjọba olórílẹ̀-èdè Bolivia. Àìdédé ní ọ̀kan lára àwọn ọ̀gá ológun ní orílẹ̀-èdè Bolivia ló bọ́ sórí rédíò tó sì kéde ìdìtẹ̀gbàjọba kúrò lọ́wọ́ alágbádá, tí àwọn ọ̀gá ológun míì sì tètè dìde láti dènà rẹ̀. Ní báyìí o, ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ àwọn agbófinró ti tẹ ọ̀gágun yìí, àti pé àlàáfíà ti bẹ̀rẹ̀ sí ní padà sí gbogbo agbègbè olú ìlú Bolivia. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé lẹ́yìn tí ààrẹ wọn kéde pé òun yọwọ́ òun yẹsẹ̀ òun kúrò nínú orílẹ̀-èdè tó nífẹ̀ẹ́ sí orílẹ̀-èdè Israeli látàrí ogun Gaza, wípé bí Israeli ṣe ń pa àwọn èèyàn, pàápàá jùlọ àwọn ọmọdé àtàwọn obìnrin, wípé ó ti pọ̀ jù, wípé òun yọwọ́ òun yẹsẹ̀ òun, òun ò nífẹ̀ẹ́ wọn mọ́, òun ò sì ṣe alátìlẹyìn, òun ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú orílẹ̀-èdè Israel. Wọ́n ní bóyá òun ló wá fà á tí kan náà àwọn ọ̀gágun wọn tó ṣe fárígá tó ní òun ó gbàjọba. Wọ́n ní wọ́n sá ti mú, wọ́n ti fi àǹkóòfù sí lọ́wọ́. Ó dá àwọn ẹja tara ṣàṣà láti bí yìí ká sáré dé orílẹ̀-èdè Kenya. Àbá sì kọ́kọ́ ya Kenya ká tó mọ́ lọ Bolivia. Kenya súnmọ́, ṣùgbọ́n inú ìròyìn la wà, kò síbi tá àti lè fò débi kan. Wọ́n ní ààrẹ orílẹ̀-èdè Kenya yẹn, William Ruto, tí yí òun padà o lórí àbá láti mú àlékún owó bá owó orí èyí tó ń fa rògbòdìyàn ní orílẹ̀-èdè náà láti ọ̀sẹ̀ tó kọjá. Nígbà tí Ruto ń bá àwọn aráàlú sọ̀rọ̀ lọ́jọ́rùú ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2024 tá a wà nú ẹ̀ yìí ní Nairobi, ìyẹn olúùlú orílẹ̀-èdè Kenya, ló ti kéde ìpinnu rẹ̀ pé àwọn kò ní mú àlékún bá àwọn owó orí náà mọ́ o. Ìgbésẹ̀ yìí ló ń wáyé lẹ́yìn táwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ ìwọ́de láti tako ìgbésẹ̀ ìjọba láti mú àlékún bá owó orí. Ruto ní òun ti ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọ̀dọ́. Wọn fojú ẹ̀rọ ìmọ̀ àwọn ọ̀dọ́ Nàìjíríà dà, wọ́n ti sùn, ẹ mọ̀ jẹ́ wọn hàn lọ́wọ́. Wọ́n ní Ruto ní òun ti ṣetán o láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọ̀dọ́ lẹ́yìn tí ìwọ́de náà ti ṣokùnfà ikú àwọn ọ̀dọ́ 22, ó sì ń wòran wọ́n fi pa àwọn ọ̀dọ́ 22. Ṣùgbọ́n wàá rí wípé àkọọ́lẹ̀ mọ̀ wá pé àwọn ọmọ orílẹ̀-èdè àwọn wọ́n mọ̀ burú wọn ìmọ̀ gbọ́, àti wípé ọmọ náà láàrán síná, ọmọ orílẹ̀-èdè lòun náà ó mọ̀ wá wọn, wọ́n mọ̀ wá ara wọn. Alágídí làwọn méjèèjì. Ó dàbí ìjà tó wà láàrin àwọn Ukraine àti Russia. Ìwà kan náà ló wà náà méjèèjì, alágídí ni wọ́n. N tó mú Ukraine tí ò fi tètè gbà fún Russia nù. Tó bá jẹ́ ìlú míì ni, wọ́n ti ṣẹ́gun Ukraine, ṣùgbọ́n wọ́n jọ mọ ọmọ ìyá kan náà ni wọ́n yìí tètè gbà. Ló wá sọ ó ní lẹ́yìn tó ń ṣe àgbéyẹ̀wò gbogbo àwọn awuyewuye tó wáyé lórí ọ̀rọ̀ àbá ìṣúná láti mú àlékún bá owó orí, tóun sì tẹ́tí sí àwọn èèyàn Kenya tí wọ́n ní àwọn kò ní nǹkan ṣe pẹ̀lú àbá ìṣúná náà, ó lóun ti gbà ó, òun ti buwọ́ lu àbá náà, a sì máa yọ kúrò nínú èròǹgbà wa. Àwọn èèyàn ti sọ̀rọ̀, ohun àwọn èèyàn, wọ́n ní ohun lóhun Jákọ́bù ọlọ́wọ́ Ísọ̀. Wọ́n ní ohun àwọn ẹbí Jákọ́bù ó ti gbọ̀rẹ̀gẹ̀jígẹ̀ ní orílẹ̀-èdè Kenya. Ò kò fẹ́ gbọ́ náà torí wọ́n ní ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́, kò fẹ́ gbà, ṣùgbọ́n nígbà tó rí agídí, wọ́n ní alágídí lọ̀gá alágbára.
Bálágbára ò bá ti fẹ́ dáràn, òun náà wá rí pé èèyàn 18 ti kú, òun ò fẹ́ mọ́ lábẹ́ ìjọba òun. Ṣùgbọ́n bá a ṣe ń gbọ́, wọ́n ní wàhálà ṣe bẹ̀rẹ̀ ni o. Wọ́n ní àwọn ọmọ Kenya, wọn ìgbọ́ wọn ìgbà ni o. Wọ́n náà máa yọ kúrò lórí oyè. Wọ́n ní eléyìí tó lòun ti gbọ́ yẹn, ó ń tanra rẹ̀ ni. Wọ́n ní wọ́n rẹ̀kẹ̀rẹ̀ wípé wọ́n máa yọ kúrò lórí oyè.
Ṣùgbọ́n àwọn èèyàn kan tún sọ wípé ó ń jọ bí ẹni wípé President Kenya ní olùbáwí, pàápàá jùlọ ṣe é rántí wípé Barack Obama, ìlú tó ti wá rèé, bó tiẹ̀ jẹ́ pé Amẹ́ríkà náà bí sí, ló dàgbà sí, ló sì ti jẹ ààrẹ. Bẹ́ẹ̀ náà ni nínú ìwọ́de tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí láti gbọ́ wípé ẹni tó jẹ́ ẹbí Obama, ìkànnú ẹbí Obama, half sister ẹ̀, wọ́n ní wọ́n yin tajútajú lù lọ́wọ́. Mo rò pé ó yá fúnra ẹ̀ brain, ìyẹn president wọn ní ìsìn, ó fúnra ẹ̀ brain ni pé òun ti gbé sàárà ń kọjá mọ́sálásí o, bí US bá rè táwọ́ sóhun.
Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà náà ti ń wò pé ọjọ́ kan ó jọ kan náà wípé monkey go go market, e no go return home. Bó sì ṣe máa tàn rè láti ìlú kan sí ìlú kan, bó ṣe máa tàn lélẹ́yìí. Ẹ̀ẹ̀kan gbọ́ táwọn kan náà kàn dìde, ó lè dọ̀là ń sìn kó jẹ́ pé Ghana láti gbọ́ pé àwọn náà ti bẹ̀rẹ̀ tiwọn. Kò tí kí tí ẹ ṣe tí àwọn aṣòfin orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ tán mú ṣe ìwà olè tán bá fi lè kápá amòfin. Ẹ mọ́ tí ẹ jẹ́ fi Tinubu lẹ̀ náà, ẹ fi Tinubu lẹ̀ náà. Ṣe rí àwọn tẹ́ ẹ gbọ́dọ̀ pariwo lé lórí nìsín ní àwọn aṣòfin àtàwọn gómìnà. Ọjọ́ tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní yẹ ọwọ́ àwọn aṣòfin wò, tẹ́ ń rè visit wọn, tẹ́ ń bọ́n lálejò, tẹ́ ẹ gúnyán fún wọn, kẹ́ ẹ sọ fún wọn pé ta ń gúnyán fún wọn títọ́bẹ̀ òtóró, ìgbà yẹn náà tó mọ̀ lọ́rùn ìbáwọn náà ń ṣòfin, èyí lẹ́sìn yàn wọ́n bẹ́ẹ̀. Ó dá ìròyìn táwọn àbíkáde gbogbo ìròyìn lónìí olóhùn wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà, níbi tá a ti gbọ́ wípé ìyẹ̀wò agbára gbogbo àgbáyé tó wà ní Pentagon, wọ́n ti sọ̀rọ̀ sókè lẹ́yìn ìgbà tí àdó olóró dún gbàmù ní orílẹ̀-èdè Russia láti orílẹ̀-èdè Ukraine. Ní tí orílẹ̀-èdè Ukraine béèrè fún náà rí wípé àwọn ò ní àdó olóró táwọn lè jù ó lè dẹ́rù bà Russia. Wọ́n sì ti kó fún wọn báyìí, wọ́n ti ń lò ó. Ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ látàrí àdó olóró tí Amẹ́ríkà fún wọn tí ó sì pa àwọn èèyàn lọ. Inú wa ń bí Russia lẹ́yìn ìgbà tẹ́yìn ti pa lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n ní inú Ukraine. Wọ́n wá pa wọ́n bá àwọn èèyàn, inú ń bí yín. Sọ́wọ́n mọ̀ pé tó ń bá gbìn lòun ó ka ni ebó náà ń lọ káàkiri, ó sẹ̀ ti North Korea dé ni tán lórí ọ̀rọ̀ ogun náà ni tán náà ń ranra wọn lọ́wọ́. China náà ran Russia lọ́wọ́. Ẹ wá ní Amẹ́ríkà wọ́n máa ran Ukraine lọ́wọ́. Ukraine sì rèé, odidi ìlú kan ni. Ó wá fẹ́ mọ̀ pàṣẹ fún wọn wípé kí ló dé tí wọ́n fẹ́ rè join NATO. Ní tó bá wù wọ́n lọ́ lè join, ní tó bá wù ọ́ ní kálukú ń bá wù ọ́ náà ní kó join. Báwọn èèyàn join wọn náà, ẹgbẹ́ tí Russia dálé, báwọn èèyàn wọ́n ń join ẹ̀. Ẹ kó fi Ukraine náà lẹ́kọ̀ọ́ rè join tó bá wù wọ́n. Fi agídí mú yàn. Orílẹ̀-èdè sovereign nation ní Ukraine ń táwọn èèyàn mọ̀ nìyẹn. Ẹ Russia, wọ́n ń gbèsè Russia lẹ́yìn, wọ́n ń gbèsè kìíní, sentiment làwọn èèyàn fi ń gbèsè yẹn lẹ́yìn. N tó bá wo ní kálukú orílẹ̀-èdè ní kó join. Ukraine lòun ò bá Russia sí, ságídí ni. Ó wá ń pààyàn lọ rẹpẹtẹ ń bẹ̀, wá lérò wípé kò ní rólùrànlọ́wọ́ tí ó ràn òun náà lọ́wọ́. Látàrí eléyìí, wọ́n wá ń tẹnu àbùkù bá Amẹ́ríkà wípé Amẹ́ríkà ní o, àwọn ó sì pààyàn sí ní Ukraine, ṣùgbọ́n Amẹ́ríkà ní o ò tí ì mọ mẹ̀mẹ̀ ọwọ́ tó bá ọ. Wípé ìwọ tó ń complain nísìn wípé wọ́n ń pa àwọn èèyàn rẹ, ìwọ mọ iye àwọn èèyàn tó ti pa, pé tí o bá fẹ́ dẹ́kun ogun yìí, ọ̀nà kan ṣoṣo láti dẹ́kun ogun yìí, láti fààyè gba àlàáfíà, wípé ọwọ́ Putin ló wà, ìyẹn ààrẹ wọn ní Russia, pé kó lè tún èrò ara rẹ̀ pa, pé àwọn wà nílẹ̀ kó gbé èrò gidi wá, kó sì gbé ìlànà àlàáfíà gidi tẹ̀lé, àwọn ò yẹ̀wò, àwọn ó sì bá dámọ̀ràn pọ̀. Ó dá àwọn ibi awíládé yìí, ọ̀rọ̀ bùṣe ibi tá a fi àdàgbà ìròyìn ti àṣálẹ́ yìí ẹ̀ á fi rọ̀ sí rèé. Oníyan sí ọlọ́bẹ̀ sí àwọn tá a fẹ́ jẹ́ náà àkó àìbínú. Mo dúpẹ́ ààyè tẹ̀ ń wá fún mi nínú kò sáàyè o, wọn ò ní wá yín tì láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ọlọ́run ó wá ààyè fẹ́yìn náà níbi gíga. Bó sì mọ̀ rínu, nítorí pé gbà fún múrí lóko nígbà fún gbàdà lájò, nítorí ẹ̀ lọ́lọ́run ó sì mọ̀ ọjọ́ gbé wa ga. Ẹ ṣeun ṣeun. Ẹjọ́ tó máa ń pín eléyìí kó kálé kó ká kó, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ bọ́jẹ̀tì àwọn òyìnbó ńláńlá tó máa ń sọ. Àwa ti tú àfẹ́ mọ́ fún àwọn èèyàn, ká mọ́ kárí àwọn èèyàn lọ́ǹgì, kájọ mọ́ wà lórí péèjì kan náà pẹ̀lú ìjọba Nàìjíríà, yóò sì dáa fún wa. Yorùbá Nation forever and never ni. Òmìnira orílẹ̀-èdè Yorùbá ló jẹ wá lógún, yóò sì wáyé láṣẹ Ọlọ́run Èdùmàrè. Á pàdé nínú ìròyìn àṣálẹ́ ọ̀la. Èmi tí ń tòótọ́, Ọ̀gbẹ́ni Bobby. Ó dìgbà kan.